Ọláníyan Onípòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná, ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú wa.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Jáwọ́ lápọ̀n tí ó yọ̀, ẹ jẹ́ ká gbómi lákaná, ìgbọràn sàn jẹbọ rírú. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Mo kí yín wípé ọ̀dẹ̀ ò dàbí ní agbára ní ọwọ́ Ọlọ́run, a ní fojú sunkún ara wa. Èwo la mú wá lọ́jọ́ títí òní wípé kí a sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ máa ń bá wa pín ètò, tí ẹ máa ń fi comment sílẹ̀ ńbẹ̀, àti ẹ̀yin tẹ́ sọ wípé music, a lè pè ní music nìkan, ọ̀rọ̀ ṣítí tí brother wa, ọmọ wa ta kọ́kọ́ máa ń play wípé ẹ like ẹ. God bless you, sir. God bless you, ma. Ẹ kẹ́ lè mọ̀ pé mo máa ń ka comment gẹ́gẹ́ bí mo ṣe promise, mo máa ń ka comment. Àtẹ̀yin tẹ́ ti comment síbẹ̀ náà pé ẹ ti tẹ like, ẹ ti like ẹ o. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, tẹ̀ ń kí wa pé a kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀, tí ẹ ti ń bá wa wo ètò yìí. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ wípé àgbéyẹ̀wò Yorùbá ní mí, Yorùbá nìran mi, èmi ọmọ káàárọ̀ oòjíire. Àwa mọ níbi tí igi owó tó ti ń so, gbogbo igi owó ló ti tà tán báyìí sìn, gbogbo igi obì, gbogbo ẹ̀ ló ti ń di nǹkan ìtàn lọ. Gbogbo nǹkan obì ló ti ń di nǹkan ìtàn. Ní 70s, 80s, táwa yìí sì kéré, wọn lọ́mọdé tí ò bá tàn, ó máa bá àrọ́bá. Àwọn ìyá olóbì tó jẹ́ pé owó obì òun náà fi rán ọmọ wọn nílùú òyìnbó, especially ní London yìí ní 70s, 80s, àwọn ìyá olóbì, báwo ló ṣe rí wọn sí ńgbà yẹn? Olówó ló ń ṣòwò obì tó máa ń kó lọ tà ní north. Àwọn tó ń jẹ́ ọmọ Rẹ́mọ, tó ń jọmọ Ìjẹ̀bú máa mọ nǹkan tí mò ń sọ yìí. Ibo ló fẹ́ fọwọ́ rọ́ ìyá olóbì sí bọ́ nísìnyí? Ta ló ibo ní igi obì gan wà? Gbogbo igbó, gbogbo ẹ̀ náà. Ẹjọ́ ta wá ni? Blame ta ni? Blame ta ni? Ọ̀pọ̀lọpọ̀ blame ìjọba ni, blame ìjọba ni. Kò lè rí bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a bá kúrò nínú oko ẹrú tá wà. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ ìyá wa Mama Cassette, wọ́n ní kò gba ọmọdé lẹ́nu wípé kó ní mummy ẹ̀ pàdí mọ́, but ọmọdé lè fàìdíà sọ wípé by especially láyé tá a wà yìí, pẹ̀lú àpọ́nlé láti lè correct. Yes, mi ò mọ̀ pé màá sọ̀rọ̀ díẹ̀, mọ̀ pé ọ̀rọ̀ máa ń wọnú ọ̀rọ̀ ni. Mi bá gbé fídíò pásítọ̀ wá tó lóun sọ nǹkan kan nínú church. Ó ní nǹkan tóun wá sọ, ó dẹ̀ sọ àwọn nǹkan yẹn, nǹkan bí oríṣi bíi mẹ́ta ni. Ó ní kò correct. Nínú àwọn ọmọ ìjọ náà text ẹ̀ wípé nǹkan tó sọ níbí báyìí sà kò correct. Pásítọ̀ dẹ̀ padà wá sí church, ó dẹ̀ ṣe àtúnṣe torí pé ó correct ẹ̀ ní ọ̀nà tó rẹwà. Ṣe understand ṣe yà nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn nìyẹn lórí ọ̀rọ̀ Ìyá Cassette tí a fẹ́ mẹ́nubà, torí wípé kí ni mọ́tàmí sí mi lára ò kí ń wódò. Ìwọ tó bá mọ̀ pé ò fẹ́ káwọn èèyàn kan sọ̀rọ̀ sí ọ, bóyá àwọn tọ́rọ̀ máa tètè ń dùn, o ò ní lọ sórí social media. Tó bá wá lọ sórí social media, ó ti mọ̀ wípé àti ẹni tó mọ̀rọ̀ sọ àtẹni tí ò mọ̀rọ̀ sọ, wọ́n máa ta mi sí èèyàn lára. Nítorí ẹ̀ lọ́jọ́ títí òní sílẹ̀ pé bóyá mo wá ta omi sí màmá mi lára, màmá dáadáa tiẹ̀ ní wọ́n. Mo ti gbé wọn wá rí bóyá bíi 5 years ago sórí program mi nígbà náà lọ́hùn-ún. Kọ́lọ́hún kó bá wa ṣe dáadáa fún wọn. Bọ́ èyí tó kàn yìí, torí pé wọ́n pe èdè kan bẹ̀, wọ́n ní àwọn ajá Ìgbòho, ẹ understand sí, tí mo dẹ̀ mọ̀ pé èmi àti yín a pẹ̀lú, torí ìwọ tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, Sunday Ìgbòho ó nífẹ̀ẹ́ ìran ẹ̀, òun ló ṣe dúró. Màá fẹ́ jẹ́ kó tó di wípé mo lọ sí, because mo ní àwọn ẹ̀rí ń bíbà, mo láwọn ẹ̀rí yà. Mi ò ní sọ̀rọ̀ yẹn kí n má gbé àwọn ẹ̀rí wá. Mi ò ní jẹ́ kó pẹ́ bọ̀, máa tú, kò sí nǹkan tá a máa ṣe, but mi kò ní pẹ́ náà. Ẹ̀yin tẹ́ tí ń bá wa tẹ share, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ tí ń like, a dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Now, mo gbé àwọn ẹ̀rí tó pọ̀ wá. Wọ́n ní ọmọdé tí ò bá bá tàn á bá àrọ́bá, àrọ́bá ní bàbá tàn, àti wípé tọmọdé ò bá mẹwẹ tí ò mọ̀wé, á jẹ́ ẹwẹ sọ́wọ́ ọ̀tún, á já ewé òwe sọ́wọ́ òsì, á ní òun lélẹ́yìí, wọ́n máa fi hàn. Now, mi mo tó bá jẹ́ bí òwe, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ẹ̀yin àgbààgbà, ẹ ṣàforíjì fún mi. Òwe la máa pa, àní pààyàn bọ̀. Bí n bá ṣe pa yẹn, ẹ gbà bẹ́ẹ̀, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mo mọ Yorùbá, mo ń pretend ní pé mi mọ Yorùbá, mo mọ Yorùbá bàjẹ́ bàjẹ́. Mọ́mọ́ mi kan ti fún mi lákìlẹ̀, Akilẹ̀ of Yorùbá, Atúwé of Yorùbá. Mo mọ Yorùbá, mo kàn àwọn tèmi mọ̀ pé mo mọ Yorùbá. Bóyá tó wá tún dọjọ́ mi, màá tún pa ju bẹ́ẹ̀ yẹn lọ. Bọ́ ìgbà míì wà, mo kàn máa ń fẹ́, mo máa ń fẹ́ tì yín síwájú ni. Mo ń wá yín, yẹ nǹkan tí màá lò nìyẹn. Mo ń wá yín, mo gbọ́ Yorùbá bàjẹ́ bàjẹ́, kódà gan mo tún mọ̀wé. Màá wá pa yín lẹ́rìn kọ̀ọ̀kan tí mo ṣe lórí TikTok. Ẹ máa pa yín lẹ́rìn mo. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí orí bíbà yìí náà, torí pé kò sí àkókò púpọ̀. God bless you.
Tí wọ́n ń lọ mú nǹkan oúnjẹ wá láti ìlú onílùú tó súnmọ́ ilẹ̀ Yorùbá. Ṣé rí i pé irọ́ wa ti wá pin báyìí nísìn, àwa Yorùbá? Kí ni nǹkan tá a ní tá à ń halẹ̀ náà? Kí ni nǹkan tá a ní tá à ń halẹ̀? Ṣé rí, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rán yín létí tó ṣẹlẹ̀. Mo tún tún sọ, ẹ mọ̀ níyà kàṣẹ́ẹ̀tì látẹnumọ́. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ń bá gbé fídíò yìí sí kẹ́ẹ̀rí, ń bá gbé fídíò yìí sí kẹ́ẹ̀rí láti ìlú Ṣakí. Ṣe rí ìròyìn tí wọ́n gbé jáde ìní pé ẹ jẹ́ káwa Yorùbá ká rorí wo, ẹ má jẹ́ káwọn ẹni tí wọ́n fi wá pawó, tí wọ́n fi wá halẹ̀ kiri, tán láwọn lágbára, àwọn lágbára, àwọn lágbára, àwọn lè kọ́ńkáàtì nǹkan, àwọn lè kọ́ńkáàtì nǹkan. Ṣé ẹ mọ̀ pé gbogbo wọn yẹn, ẹgbẹ́ PDP ni wọ́n? Ẹgbẹ́ PDP ni wọ́n. Ọ̀nà tán fẹ́ẹ́ fi bá da ìjọba bàbá rú ńlẹ̀ rí tí wọ́n tọ̀ yìí, tó sì tún jọ́ pọ̀ mọ́ Yorùbá. Ẹ̀dẹ̀ ń kígbe Sunday Igboho, ọ̀rọ̀ kàn, ọ̀rọ̀ kàn ọ́. Ibi tó yẹ kó o rẹ kankan mọ́, kó o lo agbára rẹ sí o lò sí o. Ọ̀tọ̀ níbi tó ran ogun rẹ mọ́. N tá a fi sọ pé gbogbo ẹ̀ pátá òfúntùfẹ́ ń tẹ̀ àṣà tí ò ní kàn ni.
Sọ fún àwọn ajá rẹ, Lady K, tẹ́ ẹ tí ẹ kó o gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí ni pé ẹ jáde. Àwọn committee wo lẹ́yìn rán kiri kán bá yín wádìí gbogbo nǹkan tí ń lọ nílẹ̀ Yorùbá kẹ́ ẹ tó lẹ́ẹ̀ fẹ́ ṣe Yorùbá Nation, tàbí pé Yorùbá ń lọ ń lọ, ibo ló ń jẹ́ wà, ibo ni gbogbo ẹ̀ wà? Àṣẹ ẹ̀ tiẹ̀ ní nǹkan kan lẹ̀ tẹ́lẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá, ayáǹga yín. Lady K, kí ló dé táwa ọmọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá àárín wọ ibi tí nǹkan àwọn kan wà? Mo gbọ́ lẹ́nu bàbá wa kan, mi ò rántí okọ̀ wọn mọ́, wọ́n sọ ìtàn ilẹ̀ Yorùbá. Kì í tún ṣe bàbá wa òpìtàn ẹ̀ láyé àbàsí o. Àwọn bàbá yìí lọ́ọ̀yà ni wọ́n, ilẹ̀ Haúsá sì náà gbé, Jọ́ọ̀sì náà gbé. Mi ò rántí okọ̀ wọn mọ́, ẹ dákun. Nílùú Ọ̀yọ́ State, ó dàbí ẹni pọ́ mọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Wọ́n pa ìtàn yìí ipe àwọn Haúsá àti Fúlàní wọ́n ní báńdì pẹ̀láwa Yorùbá. Akọ etí ikún ńlọ wá ṣẹlẹ̀ yìí o. Àṣé gbogbo oúnjẹ tá à ń jẹ pátá, ibi wọ́n ti ń lọ́ọ́ rà nù. Wọ́n ń pe bìkan ní Àbàrùtẹ́, wọ́n tún ń pe bìkan ní Àbàrùbá, wọ́n ń pe bìkan ní Èsìyé. Óyá, gbogbo ọbẹ̀ yẹn kì í tún ṣèdè Yorùbá lónìí o, ṣùgbọ́n wọ́n ń bá wa, wọ́n gbédè wa gbogbo ẹ̀ pátá báyẹn bíi Kwara State, àwọn náà ní. Ṣé ẹ sì mọ̀ pé side ibi tá a sọ fún yín pé 11 local government Kwara State, àwọn Haúsá lónìí. Kẹ́ ẹ wá tún rántí ìgbà tí Gumi àti ọkùnrin kan báyìí ti ń ṣiṣẹ́ army, mo gbàgbé orúkọ rẹ̀, tó tẹ̀lé Gumi lọ sí ilẹ̀ Yorùbá nígbòho, tán lọ síbi flag, ibi flag kan, banner kan tí wọ́n gbé sí boundary yẹn tó wọ inú Ìgbòho, tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation tẹ́ ẹ káyín sókè. Kí ni Gumi wá ṣe nílẹ̀ Yorùbá? Ó fẹ́ gbalẹ̀ Yorùbá wa. Àṣẹ ẹ ponú, wọ́n ń lò yín lòkulò tẹ́ ẹ mọ̀. Wọ́n lọ lu wọn ni, wọ́n dẹ̀ dúró sí boundary. Ìní pé kọ́lọ́hún ó dáríjì wá tá a bá ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pé yín lágbájá ṣe báyìí, tàmẹ̀dò ṣe báyìí. Ẹ ṣe lè fẹ́ máa fi wá wáwó, ẹ ṣe lè fẹ́ máa fi wá pa owó lọ́wọ́ ìjọba. Ẹ tí wọ́n ń lò wá nílò yìí pé wọn ò kúkú gbọ́n. Nígbà tá a bá ń wọ ìgbèríko gbèríko lọ, tàbá ń lọ kọ́ wọn sí wọn pé ẹ ṣera yín báyìí, ká ní lágbájá báyìí ni. Àwọn bàrùbá yìí náà, à ń pè wọ́n Fúlàní o, Fúlàní là ń pè wọ́n o. Side Kwara sì ni wọ́n wà, àwọn sì ni wọ́n ń dáko jù. Àṣé bẹ́ẹ̀ làwọn Ṣakí tí lọ́ọ̀rọ̀ oúnjẹ, Ìsẹ́yìn, Ìgbòho, ibẹ̀ ni wọ́n ti ń lọ́ọ̀rọ̀ oúnjẹ tí wọ́n ń gbé wá fún wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ kínní kémi ó má máa tuntun sọ mọ́. Ó yá, kí ni nǹkan oko táwa ní nílẹ̀ Yorùbá? Ń bo la gbìn sí? A fẹ́ béèrè torí bàbá lọ́ọ̀yà tí mò ń sọ yìí, wàláì wọ́n sọ nínú ìtàn wọn, ó wà lórí YouTube o. Gbogbo yín dẹ̀ lẹ́ máa mọ bàbá tí mò ń sọ yìí. Kí ló dé táwa Yorùbá ò fi tá a fi lu ọpọlọ wa ná? A fẹ́ gbàlú, a ló ń jẹ ńlẹ̀, a ní nǹkan kan tá a fẹ́ gbójúlé. Ilẹ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀rà, ẹ kàn sán kò ṣẹ́jú 5, ẹ sá kúrò nídìí ẹ̀, tẹ́ ń fọnú fìrì bíi màlúù gbé mọ́ngòrò wípé ilẹ̀ là ń sàn yìí o, ó yẹ ká múṣẹ́ àgbẹ̀ sí ni, ká ṣe gbá ni. Ń gbọ́ ọmọ yẹn ò rẹ́ nìkan kan tó tẹ̀lé. Ó mọ̀ sọ àkélẹ̀, ó sọ àdálẹ̀ ẹlẹ́, kò mọ̀ lọ́ọ̀bẹ̀ mọ́. Kí ni tẹ́ ẹ gbìn tẹ́ ń pariwo? Àwọn yẹn náà sì dáwọ́ dúró. Wọ́n dẹ̀ ti kìlọ̀ fún Sunday Igboho pé tó bá tún dún kòkò kankan, ṣé ẹ mọ̀ pé Fúlàní kan sọ̀rọ̀, wọ́n ní tí Sunday Igboho bá ṣọ́ra, àtàwọn bíi Gani Adams, tí wọn ò bá ṣọ́ra, àwọn náà gbègbèsè. Ṣé wá rí o, àwọn Ṣakí, Ìgbòho, Ìṣẹ́yìn, àwọn aláròbọ̀ ọlọ́jà títà wa, Ìní wọn wá dá dúró ní ìsìn, wọn ń gbọjà wọn n táwọn náà ní tí wọ́n ìjà nù. Ǹjẹ́ Sunday báyìí wà ń bẹ̀? Ǹjẹ́ rẹ̀ Gani Adams sí wà ń bẹ̀? Àwọn máa ń fẹ́ yàwó léyàwó mọ̀ ni. Wọ́n ń jẹ, wọ́n mọ̀ mu, àwọn ọmọ wọn mọ̀ wá léèwé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ìlú èbó ló wà. Tẹ́yìn ń tẹ́rí gbakú, ẹ lọ jórí yín ó pé. Àní lọ́tẹ̀ yìí, lọ́tẹ̀ yìí, ẹni Yorùbá kan tó bá gbé mú gbèkúgbè tí ò bá ilé wá nǹkan kan tá a rí nǹkan tán gbé kalẹ̀ lẹ̀ tí ilẹ̀ bàbá rẹ̀ kò sí oko kò sí kan bẹ́ẹ̀, ẹ gba wòtòwòtò. Ẹ̀yin náà ẹ wo ọ̀nà tán fẹ́ gbà yọ sí bàbá.
Bàbá.
Ẹ tó ń gbà wọn bá febi pa àwọn èèyàn yín, kí wá làwa ń wò tá a dáko? Kí làwa Yorùbá ń wò tá a dáko? Ẹ wò ó, sáìdì Abẹ́òkúta nìyẹn, èmi labalábì, Òwu, nǹkan nǹkan lóríṣiríṣi, ìtorí àwọn yẹn ń dáko lọ. Mélòó ló tó? Kò ju tí sáìdì Ògùn State nìkan máa jẹ lọ. Kò tiẹ̀ lè tó tí mi ò bá wọlé. Shopping mall tí wọ́n sì ṣí nìyẹn, ṣe é lè débẹ̀? Ilẹ̀ Kánò gan papà wọ́n ti ti gbogbo shopping mall. Ṣe báwa là ń sọ pé ibi ìlú èbó la fẹ́ rí, a sì lè ra nǹkan tán ń tà níbi ìlú èbó. Gbogbo nǹkan ti gbówó lórí, transport náà ti gbówó lórí. Tá a bá lè dáko, a fara mọ́ nǹkan tó bá wà ní. Nǹkan gbówó lórí ni. Ìlú wa iná ń gbà tá a lóróró nílùú Germany, àwa kọ́ là ń ṣòróró, àwa kọ́ là ń ṣe èmi ní sùpàgẹ́tì nǹkan kan, gbogbo ìtàn làwọn ń ṣe gan papà kò lè tó lù ú jẹ. Ìgbà Ukraine tí wọ́n ń jà, tí wọ́n dẹ wọ́n síjà àti Russia la tó mà sírí ipá àṣà àti àwọn German ò náà ò dá ń ò dá ń pa wọ́n import nǹkan wọn ni. Ẹ wo bí ẹni dẹ wọ́n síjà Amẹ́ríkà bó ṣe jọyìn wọn papọ̀ tí wàhálà wá dé. Àwa mọ̀lẹ́bí ẹ̀ ń pa, àwa mọ̀lá ń ra ọ̀wọ́n gógó. Bó ṣe rí gan ní Nàìjíríà nù. Àwọn PDP náà wà nídìí ẹ̀ o. Sunday Igboho PDP ni, Gani Adams PDP ni. Ó yá, kílẹ̀ ń sọ? Gómìnà sì ní PDP ni, ọ̀rẹ́ rẹ̀ náà PDP ni. Ẹbí wo lẹ wá ń dàrú bàbá náà? Gbogbo bí ọ̀nà tẹ́ ẹ ti fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ mu, tó jẹ́ pápá tiwa apá akẹni, a lè wá nǹkan ṣe àfi ká máa kọ́lé kiri lẹ́lẹ̀ bí ẹyẹ. Gbogbo.
Náà mo kí wa lẹ́ẹ̀kan sí wípé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá àti ẹ̀gbọ́n àti gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Mo rò pé a ti gbọ́ gbogbo àlàyé tí mọ́mì wa, màmá dada, ìyá Cassette, nǹkan tí tán ṣàlàyé ń bẹ̀ yẹn. Kí tèmi bá kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé wọ́n ní kí ni àwọn tó náà fẹ́ gba Yorùbá Nation, kí wọ́n ti ṣe sílẹ̀, oúnjẹ wo wọ́n ti nílẹ̀. Mo dẹ̀ rò wípé ìlú òyìnbó tí ìyá Cassette tán wà, wọn ò ń ṣọlọ́dún kan nílùú òyìnbó, wọn ò ń ṣọlọ́dún 2. Àwọn náà lọ tún tẹ̀síwájú tán tún sọ wípé nígbà tí Ukraine àti Russia tíjà yẹn le kókó bí ojú ẹja, òróró tá à ń rà ní £1 kò tiẹ̀ wọ £1, ó máa rí òróró mi 99, ẹ understand sí, kò wọ £1, 99, 99 pence. Òun ni òróró mi bóyá ní Dublin tàbí nǹkan kan ní UK, òróró wọ tó jẹ́ pọ́n tiẹ̀ ná euro kò wọ £1, kó tó di pé òróró £1 ó ti wá di £2 something, almost £3 ńsìn ló ń ta òróró. Mo rò pé ní èmi ní Dublin o, èmi ní UK, mo fẹ́ lè sọ nínú oúnjẹ wọn, 70% nínú ẹ̀, including Dublin, wọ́n import ẹ̀ ni, wọ́n import ẹ̀ ni. But màmá mi wípé a fẹ́ gba ìlú, Kán kọ́kọ́ wá lọ tọ́jú oúnjẹ sínú ilé. Òun ṣe bẹ́ẹ̀ gbàlú mà. Tó bá pẹ́ ti rí àwọn tó ti ṣe bẹ́ẹ̀ gbàlú, ẹ máa fún wa, ẹ sọ débẹ̀ pé àwọn ìlú báyìí o, nígbà tó ń fẹ́ gbàlú o, tí wàhálà yẹn dé o, wọ́n wá kọ́kọ́ ṣe ọdún 10 o, wọ́n wá fi dá oko o. Ẹni tó bá fẹ́ dá oko ń sìn, ó fẹ́ support ni, it's not compulsory. Tó bá wù mí pé mo lóko, mo fẹ́ máa dá oko, mo fẹ́ máa tà á lọ́rọ̀ ọ̀nà tó rọrùn, gbogbo ọ̀nà tí ọmọ Yorùbá máa fi gbégbé sí àlàáfíà, òun ní gbogbo àwa yìí, òun là ń ṣe. Kò ṣe pé èèyàn kan ń fún wa lówó náà, àti àwọn ìyá àti bàbá tájọ ń fi ọwọ́ so ọwọ́ papọ̀. Kò sí ìlú tó jẹ́ wípé ká tó di wípé wọ́n gba ìlú, gbogbo èyí tí àwa ń ṣe yìí, àwọn èèyàn tí ń gbègbèsè yẹn. Máa ṣó àwọn videos kan. Èèyàn ń ṣe torí ìfẹ́ ìlú ẹ̀ níní. Èyí tẹ̀dẹ̀ wá ń blame àwọn ajá Ìgbòho. Ìgbòho dìde fúnra ẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn tẹ́yìn ń pè lájá yẹn lẹ́yìn, àwọn náà dìde fún ìran wọn. Èmi ò bá dẹ̀fẹ́ sọ wípé ẹ̀yin ò dúró fún ìran yín, ìyá Cassette. Reason ni wípé bàbá Tinubu, ó pẹ́ jù ń bẹ̀, 8 years ló máa lò. Ó bá pẹ́ jù ń bẹ̀, 8 years ló máa lò. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan tó bàjẹ́, bàbá gan mọ̀ pé nǹkan tó bàjẹ́ gan, òun ò lè túnṣe fún 8 years. Ẹ máa tún tó bá wọn máa campaign, á ti rí 80% nínú àwọn tó ń campaign tó ti padà wá ń fẹnu gbolẹ̀. Àwọn ò mọ̀ pé bó máa ṣe rí lélẹ̀, because bàbá tó fẹ́ lọ sí orí seat tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó mọ nǹkan tó òun ń lọ bá white. Ṣebí lóyìnbó lẹwà yìí mà. Ní ìgbà tí òróró bẹ̀rẹ̀ sí ní wọ́n, tí àwọn tí iná tí iná náà gbówó sókè, tó ní kí lọ́ọ́ ṣubú tọ̀hún electricity ní bóyá nínú UK yìí, anything tó bá jẹ́ pé o fẹ́ ṣe tó ti connect mọ́ wípé bóyá iná báyìí, times two or times three ló jẹ́ pẹ̀lú èmi lóró àwọn gbogbo anything tó jẹ́ pé wọ́n import now. Kí ni ìjọba Britico, kí ló ń ṣe? Wọ́n fi owó kún owó, ó ṣe ìrànwọ́ fún ará ìlú. Ó mọ̀ wípé nǹkan yìí ó máa pa ará ìlú lára. Èyí tó wá ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, the first step tó yẹ kó kọ́kọ́ gbé, àwọn òṣìṣẹ́ tó ráwọn náà wà registered, àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ fún wọn. Èyí tó gbowó tó kéré jù, òun ló gba 30,000. Àwọn ló ní 60,000 nínú wọn, bóyá ó ní 70,000. Nírú ìsìn, kí ló fẹ́ fi rà? Ẹni tó lọ́mọ mẹ́ta, ẹni tó lọ́mọ mẹ́rin, kó tó sanwó ilé, kó tó ṣe shopping, kó tó ń sanwó school lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àwa ta ní charity, ta ní foundation la mọ̀. Owó school ti ń lọ, wọ́n ti ń lé, wọ́n ti ń fún wa ní list wípé òkè owó yín ẹ̀ tí balance ẹ o, ẹ máa ní sùúrù fún wa. Ẹ mọ̀ wípé àwa náà àmọ́ wọn rí, àwa náà ẹni Ọlọ́run bùn ògùn òun náà là ń ṣe, àmọ́ bó ṣe ń lọ. Irú ìgbésẹ̀ wo ni ìjọba kọ́kọ́ gbé? Ẹni tó bá sọ pé òun fẹ́ múyàn kúrò nínú oko ẹrú, mi rò pé òun ló tún máa di àpò rice, àpò gàrí. Tó bá gba ìlú within 5 years, tó bá fi gbàlú màsà, òun ló ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Ẹni tó bá máa lóun fẹ́ jẹ yẹ̀pẹ̀, kó lọ jẹ yẹ̀pẹ̀. Ó tiẹ̀ ti kọ́kọ́ kúrò nínú oko ẹrú náà kán tó wá máa gbé ìgbésẹ̀. Èmi ò rí bí tó ti sọ pé wọ́n fẹ́ gba ìlú, a fẹ́ kúrò ní ìlú kan báyìí, ẹ fẹ́ kúrò níbì kan wọnú ibì kan, kẹ́ kọ́kọ́ máa béèrè wípé oúnjẹ wo lẹ ní. Àwọn tó yẹ kẹ́ wá máa béèrè question yẹn ní ọwọ́ wọn, because àwọn náà títí ẹ̀yin ń sọ yẹn, àwọn náà lé àwọn Ìbàràpá méjèèje. Yes ma, àwọn ló lé wọn kúrò ní orí ilẹ̀ wọn tó fi róko dá títí dèní lẹ́nu, tó jẹ́ pé oko tó ń dá ń bẹ̀ 100% tó ń sọ di 10% nsìn. Up to bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn Ondo side, wọ́n ń jà wọ́n lógun lórí ọ̀rọ̀ wípé wọ́n lọ foko, wọ́n lọ ń fi màálù jẹ oko wọn. Àwọn people yìí mọ nǹkan tó ń ṣe. Ṣe àwa kó tiẹ̀ wá jẹ́ pé àwa yọ̀lẹ, a jẹ́ alápá ajálápá ike.
Tí àwọn governors tán bá ń gbowó, tó bá ń sponsor àwọn èèyàn lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Bọ̀ àwọn irinṣẹ́ tó lọ order láti China, ó máa gbé sí ọ́fíìsì ni. Ìwọ tó ò bá léèyàn, tó ò bá jọmọ elénìyàn, tó ò bá lówó tó fẹ́ fi rìn, ọ̀n lè gbé fún ẹ. Àwọn governors tán lọ ra irinṣẹ́ yẹn, àwọn ọmọ school wà tó wà ní university, tó jẹ́ wípé ọ̀nà iṣẹ́ àgbẹ̀ òun ló lọ fún. Èèyàn mélòó ni governor, àwọn governors, àwọn tó wà ní in charge kìíní, èèyàn mélòó ló sponsor? Àṣeyọrí mélòó ló ṣe? Gbogbo nǹkan tó fà á nìyẹn mà tó fi jẹ́ wípé ọ̀hún lè rí tò. It's not wípé bóyá bàbá Tinubu ló débẹ̀ ló bàjẹ́, ó ti bàjẹ́. Àwọn ló sọ pé àwọn lè túnṣe, àwa dẹ̀ sọ wípé Nàìjíríà ti bàjẹ́ débi wípé wọ́n fẹ́ túnṣe, ẹ jẹ́ ká pín. Kí ló wá fàjà nínú ẹ̀ tẹ́ ń sọ wípé àwọn ajá Ìgbòho, oúnjẹ wo ló pèsè sílẹ̀? Ìlú mélòó ló ti ń pèsè oúnjẹ sílẹ̀ sàmà? Oko mélòó lẹ́yìn náà dá ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá yẹn, tó jẹ́ wípé ẹ̀yin náà tiẹ̀ sọ wípé èyí tèmi náà lè dá sí leléyìí, ọ̀nà tèmi náà lè gbà fi ṣe ìrànlọ́wọ́ fún Nàìjíríà òun leléyìí? Àwọn tó wá tún dìde wípé à kíní yìí, ẹ jẹ́ ṣáwa la máa kọ́kọ́ sọ wípé a fẹ́ pín nínú orílẹ̀-èdè ni. Ẹ jẹ́ ká wo nǹkan tá a fẹ́ sọ. Ó lóòṣà tí ò bá lè gbè mí, ṣe bí bó ṣe bá mi. Tẹ́ ẹ̀ bá lè kí Sunday Ìgbòho wípé kó pẹ̀lẹ́ ń bẹ̀ òun, ẹ má tún bu wípé ṣẹ̀gídì ẹ. It's not compulsory wípé kéèyàn ṣáà sọ̀rọ̀ lórí social media. It's not compulsory. Kò ṣe gbogbo ọ̀rọ̀ lè ọ̀rọ̀ púpọ̀ lèèyàn máa ń gbọ́ ló máa ń wọ etí èèyàn. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń dá sí. Àìmọye àwọn nǹkan míì tèmi máa sọ lórí platform mi báyìí táwọn ẹlòmíì ò ní sọ. Àìmọye nǹkan tẹ́lòmíì máa sọ tèmi ò ní interest sí tí mi ò ní sọ. Bọ́ téèyàn bá lè kí èèyàn wípé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ òun, má tún sọ wípé orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò dáa. Now, ẹ jẹ́ ká lọ wo nǹkan tí arákùnrin tó sọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé kó tiẹ̀ tó di wípé a lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn mo ti ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn governors yìí.
Fún àwọn gómìnà wa ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan lẹ́yìn ìgbà ìjọba Tinubu ti tú àṣírí iye tó ń san o fún àwọn gómìnà wa ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan lẹ́yìn ìgbà tó yọ subsidy tán kúò lórí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣé gbogbo wa la mọ̀ wípé kí wọ́n tó yọ subsidy, allocation wọn, iye tí wọ́n ń gbà, wọ́n kà á sí yín létí. Lẹ́yìn ìgbà tí wọ́n yọ subsidy tán, allocation wọn, iye tí wọ́n ń gbà, bó ṣe tóbi tó, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Tíyín ni pé kẹ́ ẹ follow page yìí, ẹ share rẹ̀ pẹ̀lú, kẹ́ ẹ sì like ẹ̀, torí wípé àṣírí Nàìjíríà là ń tú síbẹ̀. Ẹ follow wa báyìí. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, 6.437 billion ní owó tí wọ́n ń fún wọn bí allocation tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ ní báyìí o, 8.485 billion, 8.485 billion ìní owó tí wọ́n fún ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí allocation wọn láti Àbújá. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, 3.739 billion òun lowó tí wọ́n ń gbà tẹ́lẹ̀ kí wọ́n tó yọ subsidy. Ní báyìí, 5.084 billion, 5.084 billion ìní owó tí wọ́n ń san fún wọn nípínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí owó allocation oṣooṣù tí wọ́n ń gbà láti Àbújá látọ̀dọ̀ FAAC. Ní ìpínlẹ̀ Ondo ńkọ́? Ǹjẹ́ lẹ mọ̀ pé 6.963 billion ìlówó wọn tẹ́lẹ̀ lóńdó? Ó ti sún sókè púpọ̀, 8.590 billion, 8.590 billion ìní owó tí wọ́n ń gbà nípínlẹ̀ Ondo báyìí láti Àbújá gẹ́gẹ́ bí allocation.
Ẹ má gbàgbé, follow page yìí kó o lè bá oríṣiríṣi àṣírí tá à ń tú síbẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, 3.018 billion lówó tí wọ́n ń fún wọn tẹ́lẹ̀, àmọ́ ní báyìí 5.019 billion òun lówó tí wọ́n ń gbà nípínlẹ̀ Ògùn báyìí. 5.019 billion ńlówó tí wọ́n fún wọn nípínlẹ̀ Ògùn báyìí gẹ́gẹ́ bí allocation wọn tó ti gbéra sókè. Nípínlẹ̀ Èkó ńkọ́? 12.392 billion ńlówó wọn tẹ́lẹ̀.
Mo yìí ní àwọn videos kan tí mo fẹ́ gbé jáde níbí báyìí, mi ò fẹ́ kó gùn. Ẹ máa rí àwọn nǹkan yẹn, oye tán pín fún wọn yẹn, èló ló ń ná fún ará ìlú, èló ló kan ará ìlú lọ́wọ́. Ìyá Cassette, nǹkan ọ̀gbìn mélòó làwọn náà, àwọn oníṣẹ́, àwọn farmers mélòó ni àwọn sponsor? Inú pépà bo ló wà? Torí ẹni tó bá lóun fẹ́ gba ìlú, ọ̀rọ̀ oúnjẹ gangan kọ́ lọ́wọ́ kọ́kọ́ fẹ́ kó sínú àpò. Wọ́n máa ṣe homework wọn ni. Tá a bá gba ìlú, báwo la ṣe lè ṣe? Báwo lóúnjẹ ṣe lè pọ̀? Báwo leku ṣe lè ké bí eku? Báwo lẹyẹ ṣe lè ké bí ẹyẹ? How many years ló lè gbà wá láti ṣe irú nǹkan báyìí? How many years ló lè gbà wá? Àwọn ọ̀jọ̀gbọ́n, Ọlọ́run náà sọ wípé ẹ wá ṣe làákàyè bí àwọn ọ̀jọ̀gbọ́n tó lóun sọ wípé ó ní làákàyè yẹn, àwọn ló jókòó tó ti ní, tó máa ti ní pépà àti pẹ́ẹ̀nì, tó máa ti máa ṣe gbogbo àwọn assignment yẹn. Bọ́n ṣe máa ń ṣe ìlú nìyẹn. Gbogbo èyí tá à ń ṣe yìí, tá a bá rí èèyàn kan tó sọ pé òun ó ń ṣe é torí wípé káwọn èèyàn campaign náà làwa náà ń ṣe, it's not compulsory wípé ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí a fẹ́ ṣe. Àwọn Yorùbá Nation wípé aláfẹ́ kúrò ní orílẹ̀-èdè, a lè ṣe é láti encourage àwọn èèyàn wípé nǹkan tá a lè ṣe ni ẹ jẹ́ ká dáko. Tá a bá wá dá oko yẹn, nǹkan tí àwọn èèyàn tó ń tà fún wọn ní ₦50, wọ́n lè tà fún wọn ní ₦20. Títorí ẹ̀, ìyá mi, it's not wípé torí pé wọ́n fẹ́ gbàlú, wọ́n kọ́ máa lọ kó oúnjẹ fún gbogbo Nàìjíríà náà ọ fún gbogbo ọmọ Yorùbá náà torí pé a fẹ́ gbàlú. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Well, viewers, I am on my farm, the poultry farm. We do about 1,000 crates of eggs every day. However, we have a lot of waste, poultry manure. Now, Northerners come all the way from Kaduna to Ondo to come and buy poultry waste, poultry manure. That the ones that did the job of trying to put the manure in these bags, they sow it and they're loading it in trailers, taking it all the way to Kaduna to do what? To farm tomato. And they also transport the tomato back to southwest Nigeria. This is incredible, and I can't understand how people in the desert will buy waste from us to fertilize their land, and we that have rainforest, tropical rainforest, are unable to make use of the same manure to produce tomato by ourselves. I can't understand why we have to depend on northerners to farm tomato before we consume tomato. This is a commodity that is consumed by every household, every household, every day in southern Nigeria. I think our youths should wake up and
Yeah, ó máa rí bẹ́ẹ̀ because àwọn rí Ẹni tó sponsor wọn, àwọn ní àwọn sponsorers tó ń sponsor wọn, àwọn níbi tó ti lè gba owó tí ò sí interest rate ńbẹ̀. Àwọn northerners, àwọn níbi tó ti máa lọ yá owó ní bank tí ò ní fi interest. Ṣó wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Àwọn ìjọba wọn, àwọn governors wọn, gbogbo owó tán ló ń fún wọn yìí, tán fún wọn lóṣooṣù ọ̀ bóyá lẹ́ẹ̀kan láàárín oṣù 3 yìí, àwọn north, àwọn máa fún ọmọ ìlú ní 60%, wọ́n wá kó 40% sínú àpò. Bọ̀ ọmọ Yorùbá, àwọn tìsàlẹ̀ ń bí, àwọn máa fún ọmọ ìlú ní 10%, àwọn ló ní 90% tó kù. Ó pọ̀ jù fún governor kan láti lè sọ wípé òun fẹ́ lọ ra 30 acres, òun fẹ́ kó irinṣẹ́ síbẹ̀ kán fi máa dá oko. Ṣó pọ̀ jù? But ẹ lè ta 30 acres fún àwọn church kán fi kọ́ church, tẹ́tẹ̀ máa approve ẹ̀ ní abẹ́ òfin àwọn governor kan ní ilẹ̀ Yorùbá. Ẹ wá ní káwọn kan fò dọ́wọ́ kó kàn máa lọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí bàbá bá lọ ọdún 8 ń bẹ̀, ṣé ẹ lè fi gbogbo ẹ̀mí yín kẹ́ fi fún wa ní guarantee wípé àní Nàìjíríà máa dà sẹ́ẹ̀? Gbogbo nǹkan tí bàbá bá fi sílẹ̀ ń bẹ̀, kò sí nǹkan kan tó máa yingin. Ẹni tó bá túbọ̀ bẹ̀ lẹ́yìn ìgbà yẹn, times 100, ó tún máa tún ṣe. Ṣé lè swear? Ṣé lè guarantee wa? Ṣé lè fún wa l'assurance? Mo rò pé tó bá yẹ pé Nàìjíríà dá, ilẹ̀ Yorùbá dá ní, gbogbo àwa tá a wà nílùú òyìnbó tá à ń sọ̀rọ̀ yìí, tá láàmọ̀rọ̀ sọ, ó yẹ ká ti padà sílé. Kò dá, kò dẹ̀ sí future, kò sí ní ọjọ́ iwájú pé ìlú yẹn máa dá, torí pé èèyàn wa ló wà ńbẹ̀, bàbá wa ló wà ńbẹ̀, à ń láti keep ẹnu wa. Now, kí má bàa gbàgbé, ẹni Sunday Igboho, PDP ni, Baba Gani Adams PDP ni, Gumi PDP ni, and so on and so forth. Yeah, ó possible. Èmi gan náà gan, ṣe mọ̀ bóyá PDP ni mí tàbí APC ni mí. Ìyá wa lọ́ọ̀yà Fáṣákin, àwọn ti lọ sí Nàìjíríà láti lọ sọ pé àwọn fẹ́ ṣe state, àwọn fẹ́, bóyá àwọn fẹ́ lọ fún governor state kan tàbí nǹkan kan náà, bóyá bíi 12 years ago, 10 years ago. Mo lè ka èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà nínú ìrìn àjò yìí tán ti lọ sí agbo olóṣèlú rí, tán dẹ̀ ti reverse back. Mo lè ka èèyàn ní mẹ́fà, méje tó jẹ́ pé wọ́n ti wà, wọ́n ti rí àríṣà wọn. Àwa kan à ń ṣe meeting ní ọjọ́ kan, tí èèyàn kan sọ wípé bóyá ẹ káwọn lọ síbi òṣèlú tàbí nǹkan kan, woman kan wá dáhùn wípé ẹ ti ready láti fọmọ yín ṣe, because àwọn ti wà ń bẹ̀rẹ̀, àwọn rí àríṣà wọn. Gbogbo àwọn yẹn sì tó bá darapọ̀, tó wá wà nínú Yorùbá Nation sìn, wọ́n ti jẹ́ PDP, wọ́n ti jẹ́ APC nìyẹn. No, mo lè lẹ́gùn bàbá mi máa jó kí n tún ní kò jó mọ́. Mo lè jẹ́ APC lánàá, kí ní ọ̀rọ̀ wọn ò yé mi mọ́, PDP. Ẹ̀yin ò sọ wípé àwọn Àtíkù, ẹ ní àwọn Òbí, ẹ láwọn ló ń da Nàìjíríà rú. Ẹ sọ wípé àwọn ló ń jẹ́ kí bàbá yín, according to bẹ́ẹ̀ ṣe sọ, ẹ sọ wípé àwọn ló ń jẹ́ kí bàbá yín rí ìjọba fẹ́ ṣe. Ẹ sọ wípé àwọn ló ń sponsor àwọn èèyàn. Ẹ sọ wípé àwọn ló wà lábẹ́lẹ̀. Ìgbòho, ẹni ẹlẹ́ni, èèyàn eléèyàn, ọmọ ọlọ́mọ, òun lẹ wá mú sẹ́nu tẹ sọ wípé PDP ni àwọn pẹ̀lú àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ṣé Ìgbòho ló kó oúnjẹ kúrò ńlẹ̀? Bàbá Gani Adams, òun ló lọ fìbọn lé wọn kúrò lórí oko. Wọ́n ní lọ́ra, yára gbọ́rọ̀, lọ́ra láti fèsì náà. It's not compulsory, kò ń ṣe dandan kó jẹ́ gbogbo nǹkan téèyàn bá ń lọ lèèyàn máa dá sí. Ó ní ojúlàgbà máa ń yá, àgbà ò kí ń yánu. Àròjinlẹ̀ dẹ̀ ṣe kókó, àròjinlẹ̀ matter. Kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán, kò sí ẹni tó gbọ́n tán tó bá sọ pé náà bọ Ìlara ò dáa. Ẹni tó bá tún fẹ́ ṣe wá lóore, ká tún máa sọ wípé kà ló ń ṣe.
Mafrica Group of Company. So, can I meet you, sir?
You are welcome. My name is Reverend Dr. Akintunde Abraham. I'm a farmer, an engineer, and a motivator.
That's good. I'm very happy to meet you today, sir.
You're welcome.
And your innovations and the creativities, I think, has really helped a lot of
Ẹ má bínú, irú fídíò tí mo kọ́kọ́ show yẹn, àwọn tó ń wá ra nǹkan yẹn, tó wá ń ra waste yẹn, tó ń kó lọ sí Kánò padà, àwọn ní sponsor, wọn lẹ́ni tó ń sponsor wọn, lẹ́ni tó ń kówó fún wọn. Àwọn youth mélòó nílẹ̀ Yorùbá ló ń sponsor? Tó bá ní kó wá gba owó náà, owó yìí ẹ̀ ní kó sílẹ̀. Àwọn tó bá léèyàn, ẹsẹ̀ ló máa fi ṣe. Àwọn tó wà nínú ọ́fíìsì yẹn, mo mọ nǹkan tí mò ń sọ. Àwọn tó wà nínú ọ́fíìsì yẹn, àwọn ló jẹ́ wípé àwọn ẹbí wọn ló máa ń fún ní àwọn connections yẹn. Àwọn ló máa ń pè wípé wá, ìwé báyìí náà need, ìwé báyìí náà need, ìwé báyìí náà need, ìwé báyìí náà need, tó dẹ̀ jẹ́ pé tàwọn náà tí ò rí bẹ́ẹ̀. Ìwọ tó bá lọ apply fún, tó dẹ̀ ti wo gbogbo ìwé ẹ̀, òun náà máa fún. Èèyàn mélòó ló ń fún nísàlẹ̀ ń bí? Ká wá wo irú nǹkan tí màá yín sọ. Màá tún wá sáré gbé mi wá. Irú kéréje kéréje báyìí àti irú èyí tó kọ́kọ́ kọjá yẹn, ẹ rí ibi tá a kọ́kọ́ ṣò yẹn wípé ibi tó tóbi gan ni. Youth mélòó ló lágbára láti ṣe? Bí ò ṣe lágbára lórí owó ni ò tún lágbára lórí ààbò, wípé àwọn tó máa wá fi oko tàbí ẹ̀rí fídíò tí mo play nínú fídíò kan ní last week ni, tí máa yẹn ń sọ̀rọ̀, millions ló ń sọ, tó dẹ̀ dé lóru, tó mú oko ẹ̀, tó dẹ̀ fi tó gbé tí màálù tó ń wú gàrí yẹn báyìí, tó ń wú fún, ó ń wú jáde báyìí, tó ń dà fún màálù, tó ń dà fún àwọn màálù wọn kan fi máa jẹun.
People. Now I am at doctor's residence where many people can see the practical. Like some were saying they wish to see practical. They have posted videos of the yams people have harvested, and this is another evidence that it is really working. So I want you to maybe in a few minutes, all this produce, these plants, the yam that we have planted, little explanation, maybe since when you have planted, the one that maybe just spent 3 weeks, the one that just spent a month. To my surprise.
Actually, when somebody was telling us that it will take 1 year, it takes 7 months, it takes 9 months, I kept on laughing. This is purely irrigation. You are giving the plants the water required at the required time. So why should it take excessive, excessive time?
Sincerely.
This one you are looking at is just 3 weeks old.
My people.
Can any yam planted with hips come out like this in
3 weeks? This is miracle.
The one behind you is just a month old.
A month.
This is just a month old. 4 weeks old.
Jesus Christ.
So what we are saying is that it is possible and it is practicable. What you do is get sacks. All these sacks, some people tell me they burn away sack.
Yes.
Well, in their site, they will throw it away, they will burn it. Don't burn it again. Their money. Wash them, put sand up to 50% of the bag. Put your yam seedling. Then put sand again up to three-quarter or level.
Level.
Then leave them and put water like 1 liter or 2 liters. Go and play. After 4 days, repeat the same thing. Allow the thing to come out by themselves. You can see that all these ones are coming out.
Yes.
They are already sprouting.
Sincerely.
In 3 weeks, we are getting yam like this.
Sincerely.
You can see some of them are even going to the sky.
To the Stake.
Because they are seeing water at every time.
Water every Time.
But it must not be waterlogged. You don't say because they need water, then you pack all the water into it.
Yes.
Control the water. Let it be like a maximum of 2 liters in every 4 days.
2 liters 4 days.
And then leave them to Grow.
To grow.
When you have leaf like this, you can apply your Super Grow. This is sample of Super Grow. How do you mix this Super Grow? This container you are seeing in my hand is 20, 50 mil.
50 Mil.
Just measure the 20 mil. This, I mean 10 mil.
10 mil.
This is 10 mil. You can see very small, Minute.
Very small.
Turn 10 mil into 10 liter bucket.
Liters of Bucket of water.
Fill it with water and take a bowl. Just spread it on the leaf.
And sprinkle.
Sprinkle on the leaf. You don't. This is not a water for the plant. It's for the leaves.
For the leaves.
So when the leaves take this type of water, they will nourish. This is organic fertilizer by GNLD. It has been tested. I've tested it on over 30 hectares of cassava. And it has worked. I did not use a single NPK on my 30 hectares of cassava, and it gave me ample result. So if I do that and I get result, I'm telling you, you will get result. So by somebody that is saying it's 9 weeks, it's 7 weeks, come and tell me how many weeks with 1 month old yam.
Yam.
This yam, in the next 3 months, we will
You will harvest it. Tell me.
So come and tell me how your own is 9 months, how is 12 months. You see, when the natural heaps, you plant yam there, the first 3 months it has no rain, no water. That first 3 months is wasted.
Wasted.
You are achieving nothing. You just kept the yam there. It is when the rain starts around March, April, that the yam starts sprouting out.
Sprout out. Yeah.
But you are wetting this one from day one. So that means they will sprout out.
You can see. This is fucking happening live in the Ilorin campaign. You can see.
Go help me drop am for my airport.
See àwọn bàbá dé bóyá sáré bóyá sáré lórí drink tó ń jẹ. Look at them, look at them. Hey! Hey! Wàhálà wà o. Hey! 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 Ó ní ya ya yo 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 ya. See Nigeria.
Solve the problem of lack of farmland to cultivate. Hello, everyone. My name is Mrs. Tade Wemimo, a recipient of Best Female Farmer Award in Ondo State in 2004. I want to let our people in the Southwest know how we can plant our crops and vegetables inside our compound. It will solve the problem of lack of farmland to cultivate. As you can see in these videos, we planted yams inside bags. We also planted vegetable on top of the yams to serve as mulching during this dry season, which will not be necessary during the rainy season. Meanwhile, we are enjoying the vegetable. Right now, we have planted 400 bags of yams, and we are still planting more. We planted three types of yam: white, yellow, and water yams. It is interesting to note that we use rope for staking instead of looking for sticks. This is easy and convenient. Weeding is also minimal. I also want our farmers to note that there are a lot of crops they can plant with bags, e.g. vegetables, tomato, pepper, and so on and so forth. With this method, I believe we can liberate ourselves from the dependency on the Netherlands for all our foodstuffs. We can plant some, at least, by ourselves. We have trained some farmers who have in turn trained some other farmers here in Akure. But I want the training to go around the whole state and the Southwest in general if it is possible. For more information or training, call 0803 475 4122. Thank you.
Yeah, àwọn èèyàn ti dìde, wọ́n ti ń try, wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé wọ́n lè ṣe. But ṣé ẹ̀yin náà ẹ rí, mo wo fídíò woman yìí, nurse ló jẹ́, ó ti retire, ṣe understand sẹ́yìn, ó dẹ̀ fi àbọ̀ lọ ṣerú nǹkan báyìí. Ẹ̀yin náà ẹ wo environment tí wọ́n ń lò. Ṣé ọmọ school, ṣé drop out student, ṣó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láì má sí ìrànlọ́wọ́ ìjọba ń bẹ̀? Ẹ mú amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ̀ ń wò, ẹ̀ wo ìsàlẹ̀. Aláàfẹ́ kúrò, ẹ wo kí la sọ wípé a ṣe fẹ́ kúrò ní ìjọba Nàìjíríà. Àwọn tó sọ wípé ẹ jẹ́ ká lọ, ṣé bí èèyàn kan ṣáà ló máa dìde? Yálà Ìgbòho jẹ́ PDP, yálà Ìgbòho jẹ́ anything tó bá jẹ́, èèyàn kan ṣáà ló máa dìde. Èèyàn kan ṣáà ló máa dìde láti sọ wípé okay, wọ́n ní èèyàn kan ló máa ń ṣí ọ̀nà, igba èèyàn ló máa rin inú ẹ̀. Tí má gba òwe yẹn fún mi ní kudos, ẹ bá mi like fídíò yìí. Èmi akilẹ̀ fúnra mi, akilẹ̀ onítùmọ̀, asọ̀túmọ̀ tàbí akilẹ̀ olówe ìtumọ̀ gbogbo ẹ̀. Ẹ má bọ̀ ní classroom, kẹ wá jẹ, kẹ wá máa gba lecture lọ́wọ́ mi, máa kọ́ yín ní Yorùbá. Ẹ worú nǹkan tó ń ṣe yìí bọ̀, èèyàn mélòó ló lè afford ẹ̀? Èèyàn mélòó nínú àwọn youth níbi tọ́rọ̀ dé yìí? But wọ́n ní ẹni tó bá nídìí kinní kan, òun ló máa ṣípá. Ìjọba gbogbo fúnra wọn, owó tó ń gbà lọ́wọ́ aráàlú, ṣọ́ fi ṣe nǹkan tó yẹ kán ṣe? Ṣé kúké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí èèyàn náà sọ wípé káwa kan lọ ṣọ́njọ́ dà wá papọ̀ ní ṣáájọ jẹ́ràn kan náà ni? Ṣé ilé ayé kọ́ la ti bá wípé èèyàn àti ibìkan jọ ní border ni? Dublin àti England wọ́n jọ ní border, wọ́n jọ wà papọ̀ tẹ́lẹ̀ ní kó tó di wípé wọ́n dá dúró. Ẹ jẹ́ ká mọ nǹkan tó máa sọ ní public. Ọ̀rọ̀ tí gbogbo èèyàn fẹ́ gbọ́ lélẹ̀ kọ́kọ́ máa wò wá bí ìgbà tó jẹ́ wípé ẹni yìí tó bá jí láàárọ̀, ṣé kò kọ́kọ́ gbé wo nǹkan tó fẹ́ sọ ni, tàbí kò kọ́kọ́ kò tiẹ̀ mọ nǹkan tóun fẹ́ sọ ni? Sọ̀rọ̀ ní gbèsè mẹ́rin. Wọ́n tó bá wá sórí Facebook or wá sórí social media, tó bá fẹ́ jẹ́ kán bú ẹ, ó better pé ẹ̀yin, anybody ló lè bú anybody, àìmọye ẹni tó máa búyàn, but tá bá fẹ́ búyàn, ẹ jẹ́ ká mọ̀ with reason, with reason, not with ìlara, not with tẹ̀m̀bẹ̀lẹ̀kún.
Ó yẹ kẹ́yìn náà tẹ lọ bá àwọn kan tó ń campaign, tó ti campaign, tó forí ṣe, tó fọrùn ṣe, gbogbo àwọn tó lọ sí Àbújá, gbogbo wọn ló ti ń kó gbogbo ẹ̀jẹ̀ náà, ó ń kó jẹ, ó ń kó ṣàbùwámà, wọn ń kó jẹ rush rush padà ń sìn ṣàmà lórí àwọn yẹn ò pé ni, because ẹni tó ti ṣe governor fún good 8 years rí, tó tún wá jẹ́ bàbá gbogbo àwọn governors tó wà ń bẹ̀, ṣàmà sọ pé kò mọ nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀ ni? Ọ̀n jí wọn lójú oorun láti gbé president fún wọn náà. Ẹni tó ti ń ṣe ni ẹni tó ń jí, tó bá jí ẹlòmíì lójú oorun, tó bá jẹ́ Ìgbòho náà jí lójú oorun sì pọ́n gbé sípò president, ó lè sọ pé òun ò mọ̀ nípa ẹ̀, ibo lòun ti fẹ́ bẹ̀rẹ̀ bọ́? Ẹni yìí, ìyàwó ẹ̀ ti wà ń bẹ̀ tí òun ṣe 8 years, bóyá bíi 16 years. Ẹ bá mi fi sínú comment section, ìgbà wo ni Rẹ̀mí Tinubu ló ti wà ní House of Assembly? Ṣáwọn yẹn la máa ṣe pé ọmọ nǹkan tó ń ṣe ni? Ṣáwọn la máa ṣe pé ọmọ nǹkan tó ń ṣe? Ìyẹn lè máa mọ̀ wípé nǹkan tó wà nílẹ̀ yìí, ewé ti jó dójú kókó, tàbí nǹkan tó máa ń jó dójú kókó, ó ti jó débi tó yẹ kó jó dé. Ẹ má blame àwọn tán. Tẹ bá rí àwọn èèyàn kan tó bá sì dúró láti tátán sí wọn lọ́rùn sẹ́ wípé no, enough is enough, ẹ jẹ́ ká lọ, ìyà tẹ́ ń fi wá jẹ yìí ó pọ̀. Tẹ́ ẹ bá lè support wọn, ẹ má bú wọn. A bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni. Àgbàlagbà ni yín, èmi ò dẹ̀ tó láti wojú yín.
Agụ n'odogwu odogwu Ifechukwu. Yes, it's well. N'eze anyị ga-afụ dị agụ n'odogwu odogwu Ifechukwu ji wee gọzie Ọkịja, wee gọzie Anambra Steeti, gọzie Naijiria na ya ka ọ na-aga. Yes.
Anambra State, ẹ wo nǹkan tó ń ṣe. Ẹ jù kó wo nǹkan tí Nàìjíríà ń ṣe. Ẹ wo nǹkan tó ń ṣe, nǹkan tí ò make sense. Ẹ kàn lọ kó oúnjẹ, owó aráàlú ni. Àwọn tún máa wọ́n tún dúpẹ́. Irú ẹni tó sọ̀rọ̀ yìí sì ó appreciate governor yẹn. Owó aráàlú tó yẹ kẹ́ fi ṣe nǹkan ọ̀gbìn, tó yẹ kẹ́ fi ṣe àwọn nǹkan kan, tó yẹ kẹ́ fi tún hospital ṣe, tó yẹ kẹ́ fi ṣe ọ̀nà, tẹ́ ẹ jí sọ́wọ́. Ìyẹn wá wà, ẹ wá mú owó yẹn. Ẹ̀yin lè lówó mẹ́. Àwọn people yìí ń ṣiṣẹ́ fún yín ni. What are we talking? Oh my God, kí là ń sọ gangan gangan náà gan? Tàbí wọ́n lé èèyàn mi, àwọn èèyàn sọ èèyàn mi sọnù torí pé wọn ò ní ìmọ̀. Owó yín, owó yín, owó yín. Irú àwa tá a wà nínú UK nsìn, owó wa, owó ara tax mi, ara tax wa, òun lẹ̀ ń kó fún àwọn tẹ ló ń bájà. You can say that tó bá ń san tax. Owó yín, owó yín, owó yín. Ìyá Cassette tó mú ọ̀kìlélẹ̀ èyí tẹ́ fi wá nag pẹ̀lú àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ẹ lọ máa nag pẹ̀lú àwọn governors, àwọn Yorùbá governors yìí. Ẹ lọ máa, ẹ máa nag pẹ̀lú wọn. Àwa kọ́ ló yẹ kẹ́ nag pẹ̀lú, ló yẹ kẹ́ nag pẹ̀lú wa, torí àwọn gan appreciate nǹkan tá à ń ṣe. Kódà kó jẹ́ pọ́n rí wípé à ń pariwo wípé ìjọba àwọn, torí àwọn gan ò mọ ibi tọ́rọ̀ gan tó máa fi sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ mọ òtítọ́ ọ̀rọ̀ ńbẹ̀. What are we talking about? Ẹ wo kíní, ó ti gùn jù. Mi ò fẹ́ jẹ́ kó ju bíi 30 something minutes lọ, ó ti fẹ́ pé one hour now. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣe rí. Ẹ bá wa pín ètò, ẹ bá mi pín, mo bẹ̀ yín ni, ẹ bá mi pín ètò yìí sódà tó máa lè dé ọwọ́ màámi ìyá Cassette, ó dẹ̀ máa lè dé ọwọ́ àwọn tó yẹ kó dé náà, especially lórí gbogbo ọ̀rọ̀ nǹkan farming tó wà ńbẹ̀ yìí, táwọn èèyàn lè lẹ́kọ̀ọ́ ńbẹ̀, tó lè kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Phone number tún wà ńbẹ̀, ẹni tó bá fẹ́ gba training, ẹni tó bá mọ̀ pé òun rí apá ibi tóun ti lè ṣe. Ó ṣe gbogbo èèyàn ló lè kọrí sínú igbó. Tó bá yẹ pé igbó safe, why táwọn èèyàn ò ṣe é? Táwọn èèyàn bá rí èèyàn sponsor wọn, why tán ṣe é? Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo kí wa lẹ́ẹ̀kan sí ipa kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa dá sí charity wa, God bless you. Account number ló wà lójú ọpọ́n tàbí ojú kí ló máa ń pè, ojú screen bẹ́ẹ̀ yẹn. Account number nìyẹn. Ẹ lè ní kán bá yín ya picture. Anything, anything at all tẹ́ bá lágbára, ẹ bá wa fi dá sí ọ̀rọ̀ charity wa. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. God bless you. One love. God bless you. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.